Kò sí ní tó ṣe bàbá Sunday Igboho. Kí ni ó ṣe tán fi deport ọmọ onílùú? Ó níwèé ìlú, ìyàwó rẹ̀ náà níwèé ìlú. Ẹ kí ni ó wàá ṣe tán fi deport ẹ̀? Ń bẹ ní Germany bá a ṣe ń sọ̀rọ̀. Gbogbo ẹ̀yin gbọ́ yìí sọ yìí, alásọtán alásọdùn, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mọ́ farabalẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ẹ mọ̀ jẹ́ ajam talk. Kò sí nǹkan kan tó lé Sunday Igboho kúrò ní Germany. Then secondly, wọ́n bàbá wa sọ̀rọ̀ láìpẹ́ yìí torí àwọn ọmọ Yorùbá ti ń pariwo jù nípa ọ̀rọ̀ àwọn ọba, pé àwọn ọba ò dá sọ̀rọ̀ yìí. Òótọ́ sì ni, àwọn ọba ò dá sí i, wọ́n ń wò wá ń ràn ni, wọ́n ń ṣe bí ẹni wípé kò kan àwọn. Ṣùgbọ́n bàbá wa sọ wípé àwọn ò bá ọba kankan ní ẹ̀tanú o, gẹ́gẹ́ báwọn kan ṣe ń gbégbọ́ ìsọ yìí káàkiri, torí àwọn kan ń sọ wípé ẹ nígbà Mọdákẹ́kẹ́ pé wọ́n jagun Mọdákẹ́kẹ́, ṣẹ̀sì mọ̀ pé.